Ó ga ọ́ pé níbi tá a bá dé yìí, àwa kan àti ẹ̀ ń jẹ́ kí n máa feel pé a lot of people pé wọn à tí ì kọ́gbọ́n dáadáa, àbí gbogbo nǹkan tá à ń kọ́ lórí platform Yinka TNT pé kò á mú lò. Ẹ̀yin obìnrin tí ẹ máa ní ọkọ yín pa yín tì kíní kan kíní kan. Ìgbà tí n bá bẹ̀rẹ̀ bí àwọn ọkùnrin, ó jẹ́ nǹkan tó jẹ́ ìyàlẹ́nu fún mi pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin ṣì ń wọ pátá sùn. Kí là ń wọ pátá sùn fún? Ẹ̀mélòó la máa fẹ́ máa sọ fúnra wa pé káyé máa wọ pátá sùn? Ọkùnrin tó jẹ́ wípé bóyá 2 minutes ni ó ti dà, bóyá ó jàjà tètè ní erection, ó dẹ̀ fẹ́ dóbò, bóyá okó ẹ̀ ò le dáadáa. Ìgbà tó bá máa fi wípé ó fọwọ́ kàn wá tá a sùn sẹ́gbẹ̀ẹ́ wọn, tó bá fi pé ó fọwọ́ kàn wá and everything, kó tó ṣe wàhálà pé à ń bọ́ pátá, à ń bọ́ gbogbo ara, okó ẹ̀ ti rọ̀ padà. A tún wá di pé gbogbo ẹbí ẹni tó wà on medication tó jẹ́ wípé once in a while ni okó ẹ̀ máa ń dìde ní bó ṣe dìde yẹn, tó dẹ̀ ti wò pé kó tètè róbò, kó tètè bá yín ṣeré. But ìgbà tá bá ti máa di pé bóyá gbogbo bí pátá ṣe tight máa struggle, kí lẹ̀ ń wọ pátá sùn fún? Kí ni bàbàrà nínú òbò láti ṣí òbò lẹ̀ fọkọ wa? Nígbà tí kò ń ṣe pé bóyá a sùn sí ẹ̀gbẹ́ ọ̀rẹ́ àbí a sùn sí ibì kan tí ò safe, tá a sùn sọ́dọ̀ ọkọ wa, kí la wá wọ pátá fún, pátá sùn fún? Number one, pátá tó wọ̀ látàárọ̀ tó bọ́ra, ọ̀pọ̀lọpọ̀ obìnrin ò dẹ̀ ní wọn ò ní wẹ̀ lálẹ́ kí wọ́n tó sùn. Pátá tó bá wẹ̀ tó wọ̀ látàárọ̀ tó tún wọ̀ lọ sùn, imagine báwo lòbò yẹn ṣe fẹ́ rí tí wọ́n bá fẹ́ do gan. Òórùn òbò yẹn gan máa pa okó yẹn ni. Nígbà tó bá wọ pátá látàárọ̀ tó yẹ kó lọ wẹ̀, kó bọ́ pátá kátẹ́gùn fẹ́ sábẹ́ ẹ̀, ò bọ́. Number one, òun fi àìsàn ṣe òbò yẹn. Pátá tó wọ̀ látàárọ̀ tó bọ́ àbí tó wọ pátá sùn, ó ti fi òjòjò àìsàn, ó ti fi ṣe òbò ẹ̀. Ó ò jẹ́ kí atẹ́gùn kó fẹ́ sí pátá, àmì kó fẹ́ sí abẹ́ òbò. Ó ò jẹ́ kí òbò kó gba ìmísí tó da débi wípé tí okó bá wọnú ẹ̀, tó bá jẹ́ pé ìwọ tó ń wojú Olúwa, ó mọ̀ òbò yẹn á lè tẹ́jú láti gba okó wọlé. But pátá tá a wọ̀ láti àárọ̀, because mi ò feel pé bóyá obìnrin kan máa wọ pátá látàárọ̀, á lọ wẹ̀, á dẹ̀ tún wọ pátá tó mọ̀ pé ẹ̀gbẹ́ ọkọ òun lòún fẹ́ sùn. Dájúdájú ó lè jẹ́ pé irú pátá tó wọ̀ sùn yẹn, àtàárọ̀ ló ti wọ̀. Àtàárọ̀ ló ti wọ̀, because mi ò rí any rationale nínú pé obìnrin wọ pátá látàárọ̀, ó wá fẹ́ lọ, ó lọ, ó wá fẹ́ sùn lálẹ́, ó wá wẹ̀, ó tún wá padà wọ pátá, kò possible. Ànígbà míì, àìmá lè wẹ̀, àìmá lè ṣe ìmọ́tótó ara láti wẹ̀ lálẹ́ ńgbà míì, ó máa ń prevent obìnrin míì láti má bọ́ pátá, because ó ti mọ̀ pé tóun ò bá bọ́ pátá, ọkùnrin ò ní súnmọ́, ó dẹ̀ ń rojú láti lọ wẹ̀. Ó dẹ̀ ti mọ̀ pé tí ọkùnrin bá ti rí pátá nídìí òun, kò ní sí dídó ní alẹ́ ọjọ́ yẹn nìyẹn. Ọ̀lẹ, òórùn, ìdọ̀tí ó máa ń fa tí obìnrin míì fi máa ń wọ pátá sùn, ìrojú àti lè lọ wẹ̀. O ò ṣá lè bọ́ pátá kó lọ sùn láì fọ òbò ẹ. So ìrojú àti lè lọ wẹ̀ ńgbà míì ó máa ń ṣe obìnrin débi wípé wọ́n máa kúkú wò pé tí n bá wọ pátá sùn, kò ní lè struggle láti bọ́ pátá. Wọ́n wá ní kó máa bọ́ pátá nígbà tó ti mọ̀ pé òbò òun rùn, kò ní fẹ́ bọ́ pátá nídìí òbò tó ló ti mọ̀ gbà tóun ti wọ pátá yẹn látàárọ̀. Ó dẹ̀ ti mọ̀ pé tóun bá ṣí pátá yẹn kúrò nínú òbò yẹn báyìí, òórùn yẹn máa gba gbogbo inú ilé kan ni. So nítorí pé ó ti mọ̀ pé òun ò wẹ̀, òórùn yẹn máa gba gbogbo ilé kan, kò bọ́ pátá yẹn, kò dẹ̀ ní jẹ́ nígbà gbogbo ìgbà yẹn tí ọkọ bá wá fi lọ pé wọ́n fẹ́ do, ìtìjú, òórùn tó máa jáde, fear of the unknown pé, ah, báwo ni abẹ́ mi ṣe máa rùn torí mi ò wẹ̀ kí n tó sùn, mo dẹ̀ ti wọ pátá yìí látàárọ̀, kò wá ní jẹ́ kó bọ́ pátá yẹn, kò wá ní jẹ́ kó gbà fún ọkọ ẹ̀ láti dò. Kí là ń wọ pátá sùn fún? Obìnrin olóòórùn ló máa ń wọ pátá sùn. Obìnrin olóbò rírùn olóòórùn ló máa ń wọ pátá sùn. Pàápàá àfi tá bá ń ṣe nǹkan oṣù, even tá bá ń ṣe nǹkan oṣù, kò yẹ ká máa wọ pátá tó tóbi jù, tó tight jù débi pé atẹ́gùn ò ní ráyè fẹ́ sí wa. Ó ní àwọn pátá kan tó máa ń tà tó fi ń ṣe nǹkan oṣù tó jẹ́ pé tí ìwọ náà bá wò, wà á rí pé specifically nǹkan oṣù ló wà fún, torí bó ṣe wà, atẹ́gùn máa ráyè fẹ́ sínú ẹ̀. Ẹni obìnrin tó bá ń wọ pátá sùn, olóòórùn ni, torí pé one, Ó lè ti wọ pátá yẹn látàárọ̀, kò wá lè fẹ́ lọ wẹ̀ kó tó sùn lálẹ́. So á ti wò pé òun ò lè má wẹ̀, kó nǹkan bọ́ pátá ǹdí, kó má fọ òbò òun. Òórùn tó máa jáde nínú òbò yẹn gan, òun gan ò ní lè stand ẹ̀, ló ṣe máa wọ pátá láti dì mọ́ òun. Nígbà tó bá máa wá bọ́ pátá yẹn báyìí, inú bathroom tó bá ti wẹ̀ báyìí, ó máa máa rùn bí ìgbà tí wọ́n fọ òkú ẹran bẹ́ẹ̀ ni. Àbí ẹ mọ̀ wípé òbò téèyàn bò fún a very long time, tátẹ́gùn ò fẹ́ sí, ó máa ń rùn bí òkú ẹran ni. Ó dàbí ìgbà tẹ́ bá bo ẹran tútù nínú òòrùn, ẹ ra ẹran wá láti àárọ̀ níbi tí òòrùn mú burúkú burúkú, ẹ wá bò mọ́lẹ̀, tó bá máa fi di ọ̀sán, á ti yọ green, á dẹ̀ ti máa rùn awfully. Tá bá wà nínú summer ń bí báyìí, àrà tá máa ń dá nígbà tá wà ní winter, a lè dá níbí, a lè dá ní time summer. Nígbà winter, o lè se rice kó gbé sínú pot ẹ, ìjọ́ 2 kó má bàjẹ́ ńbẹ̀, o lè fry bọ̀bọ̀, oh, excuse me, o ò tó bẹ́ẹ̀ láti se rice lánàá kó gbé sílẹ̀ ní time summer kó bò mọ́lẹ̀, or kó se rice láàárọ̀ kó bò mọ́lẹ̀ nínú summer, tó máa ma fi dalẹ́ á ti bàjẹ́. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni òbò ṣe rí. Òbò tí atẹ́gùn ò fẹ́ sí láti àárọ̀, tí ò dẹ̀ bọ́ pátá nínú ẹ̀ di ọjọ́ kejì, á ti gan mọ́ abẹ́ ẹ̀. Ibi ẹnu tẹni tó bá ní idọ̀, idọ̀ ẹ̀gan á ti wá yín ṣá, á ti ṣí báyìí bí ìgbà tí ìgbín bá ṣí sílẹ̀. Idọ̀ yẹn á ti wá yín ṣá, á ti ìbá kò tí ẹ ṣe pé ó máa ṣí, ó máa ṣe ṣùgùdù pọ̀ ni. Wà wá gbogbo àwọn èérí yẹn á ti jẹ́ kí ojú idọ̀ àti ibi lábí òkìní yẹn kó lẹ̀ pọ̀. Ọwọ́ ló máa ṣẹ̀ máa fi máa yà, ló máa fi máa separate ẹ̀ bóyá tó bá fẹ́ wẹ̀ àbí tó bá fẹ́ fọ̀. So obìnrin tó bá ń wọ pátá sùn láì jẹ́ pé bóyá ó ń ṣe nǹkan oṣù, tó dẹ̀ jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìgbà tá a bá ń ṣe nǹkan oṣù ńgbà míì gan, ẹlòmíì ò ń like kó máa sùn sẹ́gbẹ̀ẹ́ ọkọ ẹ̀. Ọkùnrin míì máa ń já lágbára, kò kí ń lè sùn bí tí ìyàwó ẹ̀ ti ń ṣe nǹkan oṣù. Yàtọ̀ sí yẹn, obìnrin tó bá ń wọ pátá sùn lẹ́gbẹ̀ẹ́ ọkọ, olóòórùn ni. Olóòórùn ni. Torí wípé o number, apart from pé o jólóòórùn, ìwọ fúnra rẹ o ti tilẹ̀kùn mọ́ òbò ẹ. Ìwọ fúnra rẹ o ò fún ọkọ ẹ ní access, free access sí inú òbò ẹ. Àwọn tó lè máa tilẹ̀kùn mọ́ òbò ni àwọn tí ọkọ ò ní àṣẹ lórí ẹ̀, ni àwọn tó jẹ́ wípé bóyá wọ́n ń yọ́ra wọn dó ni, pé à wọ́n lè ka wọn anything. But ẹni tó yẹ pé ó ti ní partner, wọ́n ti jọ wà pọ̀, ọkọ mi ní anytime ló lè kanlẹ̀kùn ẹ̀. Kí ló ń wọ pátá sùn fún? Nǹkan méjì ni, láì jẹ́ pé èèyàn ń ṣe nǹkan oṣù, ó láti jẹ́ pé obìnrin yẹn dọ̀tí. Because mi ní pé kó ṣíra lẹ̀ ní wòwò. Nígbà tó bá o wọ pátá, o tún wọ bóyá bí night wear, ah ah, sórí òbò kan náà, gbogbo fùrọ̀ gan máa máa rùn gbẹ́ ni. But tó bá ti wọ sexy night wear, kí ló ń wọ pátá sùn fún? Anytime ni ọkọ ẹ lè kanlẹ̀kùn òbò ẹ. Anytime ni ọkọ ẹ lè sọ, ló ní òbò ẹ lè, ìgbà míì gan tí ọkùnrin bá notice, tó mọ̀ nínú ọkàn ẹ̀ pé kò sí pátá nínú ẹ̀, èrò pé kò sí pátá nínú ẹ̀ gan a máa mú okó ọkùnrin le lẹ́gbẹ̀ẹ́. A máa jí okó ọkùnrin. Èrò wípé pátá wà nídìí ẹ̀, bóyá tọkùnrin yẹn dẹ̀, tó dẹ̀ mọ̀ pé pátá wà nídìí, á máa pa okó ọkùnrin. Nígbà míì tí ọkùnrin bá ti mọ̀ pé ó ti jáde lọ látàárọ̀, tó ṣọ́ ẹ pé kó wẹ̀, tó wẹ̀, wàláì, kò sí bí okó ọkùnrin yẹn ṣe le tó, tó bá jẹ́ ọkùnrin tó kórìíra, bí okó ẹ̀ bá le gan, á ti máa imagine lórí ẹ̀ bó òbò ẹ ṣe máa rùn because ó wẹ̀ kó tó wá sùn. Mi ò sọ tọkùnrin because nǹkan tí ọkùnrin gbé sábẹ́, ìgbangba ló wà. Àwa la gbé ìwò, àwa la gbé kànga àti ìwò sínú. So ẹ̀yin obìnrin, one of the things tó lè máa put ọkùnrin off láti do yín ni wípé tọkùnrin bá mọ̀ pé òun ṣiṣẹ́, àbó ti ṣiṣẹ́ lọ látàárọ̀, àbó òun lọ síbi iṣẹ́ tó dé, tó dẹ̀ rí pé o kò sí pé o wọ inú bedroom o lọ wẹ̀ lálẹ́, kò tiẹ̀ ní ṣòpò fọwọ́ kàn ẹ́ láti do ẹ because ó ti imagine bóbó ẹ ṣe máa rùn. Because ó máa wò lọ́kàn ẹ̀ pé ẹni tó ti lọ ibi iṣẹ́ látàárọ̀, ó yẹ kó wẹ̀ now. Then ó lè tún wá lọ jẹ́ ọkùnrin yẹn lè rí as signal pé tó o bá lọ síbi iṣẹ́, tó o dẹ̀ mọ̀ pé o ní responsibility fún ọkọ ẹ̀, ó yẹ kó wẹ̀, kó fi rẹ̀ ní mímọ́, kó dẹ̀ prepare rẹ̀ pé anytime lọ́kọ ẹ̀ lè rọ́lù ẹ̀. One of the ways ta fi ń set or ta fi ń put ọkọ wa off Láti dó wa àbí partner wa láti dó wa ni pé tá a bá wẹ̀, tá a bá lọ síbi iṣẹ́ látàárọ̀, tá a dé, tá a wẹ̀, a ti sọ fọkùnrin pé kò sáyè okó. Torí ọkùnrin tó bá kórìíra kò ní lè fọwọ́ kàn wá because ó mọ̀ pé a ti lọ ibi iṣẹ́ látàárọ̀. So one of the ways tá a fi ń push wọn off pé kò sáyè okó, òun ni wípé ká má wẹ̀ lálẹ́ tá a bá ti lọ látàárọ̀, torí òbò yẹn máa máa rùn bí òkú ẹran ni. Àdìdì kó wá wọ pátá sórí ẹ̀sùn ní àárọ̀ tó o gbúdọ̀ bọ́ bá pátá nínú yàrá kẹ́yìn wà ń bẹ̀. Ẹni tó bá wọlé bá wọn máa fi mú kó nǹkan tí ò dáa ni. Òbó máa ń rùn, ó ní òódọ̀ tiẹ̀ tó yẹ kó rùn tó bá tọ́jú ẹ̀ bó ṣe yẹ kó tọ́jú ẹ̀. Bẹ́ẹ̀ tó bá ṣètọ́jú fún, horrible odor ló máa jáde, bí òórùn ẹja, bí òórùn òkú ẹran. Lára àwọn tá a dẹ̀ kí fi ń ṣètọ́jú ni pé ká jáde lọ látàárọ̀, ká má wẹ̀ lálẹ́ ká tó sùn, àbí ká sùn. Tó bá ká sùn látàárọ̀, pátá tó ti wà nídìí wa ká lọ gbé sùn. Kò ń ṣe nǹkan tó dáa rárá. Lára àwọn nǹkan tá a dẹ̀ fi ń put ọkọ off pé kò sóko lálẹ́ yìí, òun ni wípé kó mọ̀ pé a jáde lọ látàárọ̀, bóyá sẹ́nu iṣẹ́ àbí a jáde, ó dẹ̀ mọ̀ pé a ti dé, a dẹ̀ wẹ̀, a kọ̀ bọ́ sórí bẹ́ẹ̀dì, a lọ sùn. Òórùn tó máa máa jáde ní abíyá wa, apart from òbò, òórùn abíyá ńkọ́? Bẹ́ẹ̀ náà lọkùnrin. Ó kọ́ ẹ pé ọkùnrin okó náà gbé sídìí, but òórùn abíyá ńkọ́? Kò ń ṣe pé ṣe ló yẹ ká wẹ̀ nìkan, ó yẹ ká fọ ẹnu so that tó bá di láàárọ̀, bá tiẹ̀ fẹ́ dóra wa, ẹnu wa tiẹ̀ ṣì smell fresh díẹ̀. Ìwọ ọkùnrin náà, ó yẹ kó wẹ̀ because tí ìyàwó ẹ bá wẹ̀, tẹ bá ń dóra yín, rántí pé o ti lọ síbi iṣẹ́ látàárọ̀, ìwọ náà ti gba ooru sára. Á dẹ̀ fẹ́ mu ọyàn ìwọ ọkùnrin, á fẹ́ mu ibi, á fẹ́ mu ibi itan ẹ, á fẹ́ mu okó ẹ, o ò dẹ̀ wẹ̀ kó tó sùn, á kọ̀ gbé ẹnu yẹn, á gbé sórí ìdọ̀tí. Bó ṣe wà important kọkùnrin wẹ̀ kó tó sùn, kóbìnrin wẹ̀ kó tó sùn ló ṣe wà important fọkùnrin. Ó kọ̀ yẹ pé ìkan wà important jù kan lọ ni, but ìwọ ọkùnrin náà tó mọ̀ pé ó ṣeé ṣe kí dídó àbí eré ṣíṣe kó ṣẹlẹ̀ láàárín ìwọ àti ìyàwó ẹ̀, tó bá ti lọ ibi iṣẹ́ látàárọ̀, bọ́ sí bedroom kó wẹ̀. Ìwọ obìnrin náà, bọ́ sí bedroom kó wẹ̀, tí ẹ ló tiẹ̀ wà important jù. Tẹ́ ẹ bá dẹ̀ wẹ̀ lálẹ́, ẹ jẹ́ kí òbò yín breathe. Bá ṣe wà yín sí, tí ọkọ bá di imú wa, tó di ẹnu wa, téèyàn ò bá pẹ́, téèyàn ò bá ṣọ́ra, á kú dànù. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ òbò ṣe rí. Òbò tẹ́ ti pamọ́ sínú pátá látàárọ̀, tẹ́ tún dé, tẹ́ tún fẹ́ jẹ́ kó mí ìmí, kátẹ́gùn fẹ́ sí i. Ó máa máa, kò sí bó ṣe lè mọ́ tó, á máa rùn bí òkú ẹran ni. Ẹ jẹ́ kí òbò kó breathe. Ẹ jẹ́ kí òbò kó gba breathe nínú yín, lábẹ́ yín. Tẹ́ bá ti dé lálẹ́, ẹ wẹ̀, ẹ ṣí òbò yín sí atẹ́gùn. Ẹ ṣí òbò yín sí atẹ́gùn, ẹ má wọ pátá sùn so that tí ọkùnrin bá, tára ẹ bá le lóru, kò ní máa, tó bá rántí gbogbo wàhálà tó máa ṣe, kò ní máa put ẹ off láti make move àti dó yín. Tẹ́ ẹ bá dẹ̀ wẹ̀, kò sí bára ọkùnrin ṣe lè lé. Ọkùnrin tó bá kórìíra, ó máa pa feeling yẹn mọ́ ara ẹ̀ ni o, torí kò ní lè stand àti fokó sínú òbò tó ń rùn. Ẹ jọ̀ọ́, ìyẹn ni mo mú wá fún yín o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká stop àti máa wọ pátá, máa di aṣọ mọ́ra sùn, kò ń ṣe nǹkan tó dáa rárá at all. Bad red signal, red flag ni sí ọkọ wa. Yàtọ̀ sígbà tá a bá ń ṣe period. Tá a bá ń ṣe period gan, pátá la máa wọ̀ torí pé kí ẹ̀jẹ̀ má lè stay ní bed. But kò ní pé kọ́kọ́ má fi ọyàn ẹ ṣeré, kò ní kọ́kọ́ má mu ọyàn, kò ní kọ́kọ́ má mu ọyàn tó bá ń ṣe nǹkan oṣù, kò ní kó má ní kọ́kọ́ wá mu ọyàn, kò ní kó má gbọ́yàn sọ́kọ lẹ́nu tó bá ń ṣe nǹkan oṣù. Kò yọ pé kọ́kọ́ má mu ọyàn, kò yọ pé kíwọ náà má lè mu okó, kò yọ pé kó má fi ẹpọ̀n ọkọ ẹ ṣeré torí pé òun ṣe nǹkan oṣù. Ìyẹn ni mo mú wá fún yín o. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká dàárò. Tá a bá ń kọ́ ọgbọ́n lórí platform, ẹ jẹ́ ká máa mú lò. Àwọn report tí mò ń gbọ́, mi ò really wà happy pẹ̀lú ẹ. Máa wò pé nígbà míì gan kúkú ẹ̀ kúkú necessary kí n kúkú stay stable, kí n kúkú stay pẹ̀lú orin mi, ká má ṣe lecture mọ́, ká mọ̀ wípé torí àwọn èèyàn wọ́n sì ń, àwọn nǹkan tá ti ṣe sẹ́yìn tí mo rò pé ó yẹ káwọn èèyàn ti gboyè nídìí ẹ̀, èèyàn tó ń padà sẹ́yìn ni. Kò jù bẹ́ẹ̀ yẹn lọ o. Ẹ má gbàgbé o, Debo Detox Tea, ó sì ń ta wàràwàrà o. Mo ti fún yín ní nọ́mbà tẹ máa pè sí fún ẹni tó bá ń fight fat lára. Tẹ bá ń fight fat, tí fat ò bá jẹ́ kẹ́ ẹ rí okó dó dáadáa, nọ́mbà tẹ máa pe Debo sí òun ni +44 7466235768, +44 7466235768, or +234, ẹ̀yin tẹ́ wà Naija, +234 810 682 9352, +2348106829352. Ẹ jẹ́ kí n máa, tó bá tún ní àwọn nǹkan míì tí mo tún fẹ́ ká mọ̀ kó tó di next program, màá mú wá. Ire o, ó dàbọ̀.